Aláròye máa wí o.
Kọmíṣánná ọlọ́pàá sọ̀rọ̀, èyí ní àṣírí bọ́wọ́ ṣe tẹ àwọn ajínigbé Ìjẹ̀bú Igbó 10. Èpè rabandẹ̀rabandẹ̀ làwọn èèyàn ń ṣe fáwọn afurasí ajínigbé 10 kan tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fẹ̀sùn kàn pé àwọn ọ̀bàyéjẹ́ náà ni wọ́n wà nídìí onírúurú ìṣẹ̀lẹ̀ ìjínigbé èyí tó wáyé sẹ́yìn lágbègbè Ìjẹ̀bú Igbó àti àyíká rẹ̀. Níbi tọ́rọ̀ náà ká àwọn èèyàn lára dé, báwọn kan ṣe ń sọ pé níṣe ló yẹ kíjọba yìnbọn pa àwọn eléyìí dànù, bẹ́ẹ̀ làwọn míín sọ pé ẹ̀wọ̀n gbére ló yẹ kí wọ́n rọ́ gbogbo wọn dà sí, torí kò yẹ kí wọ́n máa gbé láàrin àwọn èèyàn gidi nílùú. Kò lè má rí bẹ́ẹ̀. Láti bí ọdún kan àbọ̀ sí ọdún 2 sẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ kí èèyàn ṣàdédé pòórá láàrin ìlú tí ń wáyé léraléra lágbègbè Ìjẹ̀bú Igbó, kí wọ́n wá onítọ̀hún títí kí wọ́n má rí i. Nígbà tó sì yá, ọ̀rọ̀ náà burú débìí pé bí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ọ̀kan lọ́wọ́ ni òmíì ń ṣẹlẹ̀, àwátì sì ni gbogbo wọn ń jẹ́. Àmọ́ lọ́jọ́ Etí Fúráìdè, ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún 2024 yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso kọmíṣánná ọlọ́pàá CP Abiodun Mustapha Alamutu ṣàfihàn àwọn afurasí amòòkùnṣìkà tó wà nídìí ìwà láabi ọ̀hún lólú iléeṣẹ́ wọn tó wà ní Eléwéẹran lábẹ́òkúta, gẹ́gẹ́ bí apá kan àṣeyọrí tí ẹ̀ka tó ń gbógun ti àwọn ajínigbé Anti-Kidnapping Squad AKS ṣàṣeyọrí rẹ̀ lábẹ́ ìdarí ọ̀gá wọn SP Adáramọ́lá Òjó. Nínú ọ̀rọ̀ tó báwọn oníròyìn sọ, Alámùtú ṣàlàyé ní ṣísẹ̀ntẹ̀lé bí àwọn ajínigbé yìí ṣe ń ṣiṣẹ́ burúkú wọn, bí wọ́n ṣe ṣekú pa àwọn tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n ti gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn, bí orí ṣe kó àwọn méjì kan lára àwọn tó lùgbàdì wọn yọ, àti bí okùn àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe gbé àparò àwọn olubi ẹ̀dá wọ̀nyí nígbẹ̀yìn. Alámùtú ní ẹ ó rántí pé lọ́jọ́ 29 oṣù keje ọdún 2024 yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣàfihàn àwọn afurasí ajínigbé méjì kan, Chukwuma Bartholomew àti Monday Igwe, tí ọ̀kọ̀ọ̀kan wọn jẹ́wọ́ pé iṣẹ́ ajínigbé làwọn ń ṣe, tí wọ́n sì mú àwọn ọlọ́pàá lọ sínú aginjù kan lágbègbè Ìjẹ̀bú Igbó níbi tí wọ́n ju òkú àwọn tí wọ́n jí gbé tí wọ́n yìnbọn pa dànù sí nínú àwọn kòtò kúṣẹ́kúṣẹ́ kan. Nínú ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ náà, mo ní ikọ̀ ẹlẹ́ni méje làwọn ajínigbé yìí, mo láwọn ẹlẹgbẹ́ wọn márùn-ún yòókù ti na pápá bora. Inú mi dùn láti sọ fún yín pé ọwọ́ ti tẹ gbogbo wọn, gbogbo wọn ló sì ti ń kà bòròbòrò fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n ti jẹ́wọ́ iṣẹ́ láabi tí wọ́n ṣe ọ̀hún. Mo fẹ́ yànnàná ọgbọ́nkọ́gbọ́n àti ètekéte tí wọ́n ń gbà láti ṣiṣẹ́ burúkú wọn kí gbogbo wa lè mọ bí wọ́n ṣe mórímù láàrin ọdún kan tí wọ́n fi ṣòro bí agbọ́n lágbègbè Ìjẹ̀bú Igbó kọ́wọ́ tó bà wọ́n. Lọ́jọ́ 28 oṣù keje ọdún 2023 ní nǹkan bíi aago 1 ọ̀gànjọ́ òru ládùúgbò Ọ̀jọ́wọ̀ níjẹ̀bú Igbó, ìpínlẹ̀ Ògùn, géńdé mẹ́rin kan dìhámọ́ra wọn lọ ká ọ̀gbẹ́ni Rahim Azeez mọ́lé. Wọ́n digun ja òun àti ìyàwó rẹ̀ Afọláṣadé lólè, wọ́n kó owó àti dúkìá wọn lọ. Lẹ́yìn náà ni wọ́n tún kọrí sílé ọ̀gbẹ́ni Olúwaṣeun Òwòrù Samuel, wọ́n yìnbọn lù ú láti ojú wíńdò rẹ̀ kí wọ́n lè ráàyè wọlé. Ẹ̀yìn náà ni wọ́n já lólè ẹ̀rọ POS rẹ̀, wọ́n jí àwọn káàdì ìpè, ìyẹn recharge cards rẹpẹtẹ tó ń tà, owó àtàwọn dúkìá míì, wọ́n fi í sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ níbẹ̀, wọ́n sá lọ ráú. Lẹ́yìn ọ̀rẹ̀yìn làwọn mọ̀lẹ́bí Olúwaṣeun Samuel Òwòrù gbé e dìgbàdìgbà lọ iléèwòsàn Babcock University Hospital. Àmọ́ nígbà tó dọjọ́ kẹrin oṣù kẹjọ ọdún náà, Olúwaṣeun dákẹ́ lọ́sibítù. A gbé òkú rẹ̀ lọ mọ́ṣúárì fún àyẹ̀wò kó tóó di pé wọ́n sin ín. Lọ́jọ́ kejì oṣù kẹwàá ọdún 2023 kan náà ládùúgbò Ẹgbẹ́ Òkè Super níjẹ̀bú Igbó, ikọ̀ adigunjalè yìí tún ṣàkọlù sí ilé ọ̀gbẹ́ni Adégbénga Adéníran, wọ́n sì jí ọmọbìnrin rẹ̀ Elizabeth Adéníran, ọmọléèwé tọ́jọ́ orí rẹ̀ kò ju ọdún 17 péré lọ gbé. Wọ́n gbé e lọ sínú igbó kìjikìji tẹ́nikẹ́ni kò mọ̀. Lẹ́yìn náà làwọn ajínigbé yìí gba owó tí iye rẹ̀ jẹ́ 3,300,000 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọmọbìnrin náà.
Àkáǹtì báǹkì Moniepoint tó jẹ́ ti olóògbé Olúwaṣeun Òwòrù Samuel tí wọ́n yìnbọn pa nílé rẹ̀ lọ́jọ́sí ni wọ́n fi gba owó ọ̀hún. Àmọ́ lẹ́yìn tí wọ́n gbowó tán, wọ́n takú, wọn kò fi ọmọbìnrin tí wọ́n jí gbé náà sílẹ̀. Kàkà kí wọ́n yọ̀ǹda rẹ̀, níṣe ni wọ́n pa á tí wọ́n sì ju òkú rẹ̀ sínú kànga kan lágbègbè Òkè Àgbò níjẹ̀bú Igbó. Lóṣù tó tẹ̀lé èyí, lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 2023 náà, ní déédéé aago 10 kọjá ìṣẹ́jú 10, ikọ̀ ajínigbé tí wọ́n ti sọ ara wọn di ẹ̀rù jẹ̀jẹ̀ yìí tún ṣàkọlù sí ilé ọba aláyé kan ní Apáràkì Ìjẹ̀bú, Ọ̀jọ̀gbọ́n Julius Níyì Benedict. Wọ́n sì já òun àti ìyàwó rẹ̀, Ìyáàfin Abigail Olúbùnmi, lólè owó àti dúkìá wọn gbogbo. Wọ́n yìnbọn lu orí adé náà, wọ́n sì jí ìyàwó rẹ̀ ọ̀hún gbé wọgbó. Lẹ́yìn náà ni wọ́n ṣe àtàrètàrè owó látinú àkáǹtì obìnrin tí wọ́n mú nígbèkùn. Wọ́n ṣe tiransífà 15,050 náírà, ₦15,050, sínú àkáǹtì Moniepoint olóògbé Olúwaṣeun Òwòrù. Nígbà tó yá, wọ́n so ìyàwó ọba náà mọ́lẹ̀ bíi ewúrẹ́, wọ́n sì fi í sílẹ̀ nínú igbó níbẹ̀. Àmọ́ orí kó obìnrin náà yọ, ó rọ́nà jàjàbọ́, ó sì padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ọ̀sẹ̀ 2 tí gbogbo èyí ṣẹlẹ̀, lọ́jọ́ 23 oṣù kọkànlá ọdún 2023 náà, ní déédéé aago 9:30 alẹ́, àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí tún dọdẹ ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Ògúnyẹmí lọ sílé rẹ̀ tó wà ní ẹ̀yìn iléèwé Àbùsí Èdùmàrè Academy School ní Ìjẹ̀bú Igbó. Wọ́n jí i gbé lọ sínú igbó níbi ojú ọlọ́mọ kòtò kan. Wọ́n dè é mọ́ kùkùté kan. Wọ́n ya fídíò rẹ̀ láti fi dúnkookò mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé kí wọ́n tètè fowó ìtúsílẹ̀ ṣọwọ́ sáwọn. Lẹ́yìn èyí ni wọ́n gba mílíọ̀nù 3 náírà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọkùnrin náà. Àkáǹtì Moniepoint tó jẹ́ ti olóògbé Olúwaṣeun Òwòrú Samuel yìí náà ni wọ́n fi gbà á. Síbẹ̀ wọn kò fi òǹdè wọn yìí sílẹ̀ o. Níṣe ni wọ́n yìnbọn pa á tí wọ́n sì bo òkú rẹ̀ mọ́nú kòtò kúṣẹ́kúṣẹ́ kan tí wọ́n wà nínú igbó àdúgbò Jàpárá ní Ìjẹ̀bú Igbó. A ti lọ́ọ́ hú òkú olóògbé náà láìpẹ́ yìí. Lọ́jọ́ 27 oṣù kejì, ìyẹn February ọdún 2024 yìí, ní déédéé aago 11 kù ìṣẹ́jú 16, bí Ọ̀gbẹ́ni Tèmítáyọ̀ Kẹ́hìndé Adédayọ̀ ṣe fẹ́ wọnú ilé rẹ̀ ní ẹ́sítéètì Sùúrùlérè, Ìpọ́jọ Golden Estate tó wà nílùú Ìjẹ̀bú-Òde, láì mọ̀ pé àwọn àtìláàwí yìí ti lúgọ de òun, ni wọ́n yọ sí i tìbọntìbọn lẹ́nu géètì ilé rẹ̀. Wọ́n sì ń wọnú yàrá rẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ja òun àti ìyàwó rẹ̀, abilékọ Mojísọ́lá Adédayọ̀, lólè. Wọ́n kó owó, fóònù, góòlù àtàwọn dúkìá wọn tí iye rẹ̀ lé ní mílíọ̀nù 6 náírà. Lẹ́yìn èyí ni wọ́n jí baálé ilé náà gbé wọgbó síbi tẹ́nikẹ́ni kò mọ̀. Wọ́n jù ú sínú kànga kan tó wà nínú igbó Ìmọ̀pẹ̀ lágbègbè náà, ìyẹn lẹ́yìn tí wọ́n ti ya fídíò rẹ̀ láti dúnkookò mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n lè tètè wá owó ìtúsílẹ̀ fáwọn. Mílíọ̀nù 10 náírà ni wọ́n láwọn máa gbà. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi fídíò náà ṣọwọ́ sáwọn mọ̀lẹ́bí ọkùnrin ọ̀hún. Ṣé oníṣẹ́ àrà lọ́lọ́run ọba? Ọ̀nà ìyanu ni bí ọkùnrin yìí ṣe jáde nínú kànga tí wọ́n jù ú sí pẹ̀lú okùn tí wọ́n fi dè é lọ́wọ́ àti ẹsẹ̀. Ó sì ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí. Lọ́jọ́ 1 oṣù kẹta ọdún 2024 yìí, ní déédéé aago 10 kọjá ìṣẹ́jú 14, abilékọ Mojísọ́lá Adédayọ̀ gba àtẹ̀jíṣẹ́ kan lórí ìkànnì Facebook rẹ̀ lórí ẹ̀rọ ayélujára àti ímeèlì rẹ̀ pé àwọn kan ti ṣe àtúntò àti àtúnkọ àkọsílẹ̀ rẹ̀ lórí ìkànnì náà. Wọ́n lo nọ́ńbà fóònù 09165594278. Bẹ́ẹ̀ nọ́ńbà yìí, orí fóònù Android rẹ̀ táwọn ajínigbé náà jí lọ́jọ́ tí wọ́n ṣàkọlù sí wọn tí wọ́n sì jí ọkọ rẹ̀ gbé lọ ní nọ́ńbà náà wà. Lọ́jọ́ 12 oṣù kẹta ọdún yìí, láago 11 kù ìṣẹ́jú 15, ọkùnrin kan, Matthew Ọládòkun, àti ìyàwó rẹ̀ Bọ́láńlé Ọládòkun pẹ̀lú ọmọ wọn márùn-ún fẹ́ wọnú ilé wọn lọ́pọ̀pọ̀nà Àkàndù, Àwa Ìjẹ̀bú, nípìnlẹ̀ Ògùn làwọn ajínigbé yìí ṣàkọlù sí wọn. Wọ́n jà wọ́n lólè, wọ́n sì jí ìyàwó gbé wọgbó lọ. Àwọn ajínigbé náà gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí, àmọ́ wọn kò tú ẹni tí wọ́n jí gbé náà sílẹ̀.
Gẹ́gẹ́ bí ìṣe wọn, wọ́n yìnbọn pa obìnrin náà, wọ́n sì bo òkú rẹ̀ mọ́nú kòtò kúṣẹ́kúṣẹ́ kan. Àti lọ́ọ́ hu òkú náà àti gbé e fáwọn mọ̀lẹ́bí wọn. Orúkọ àwọn táwọn ajínigbé náà pa ní Elizabeth Adélájà Adẹniran, ẹni ọdún 17, abilékọ Ọládọ̀kun Bọ́láńlé, Alàgbà Peter Adéìfẹ́ àti Olúwàfẹ́mi. Àwọn afurasí ọ̀daràn 10 tọ́wọ́ tẹ̀ báyìí ní Chukwuma Bartholomew, ẹni 40 ọdún, Igwe Monday Sunday, ẹni ọdún 42, Ifeanyi Matthias, ẹni ọdún 31, Anayo Simon, ẹni ọdún 28, Ayọ̀ Adédayọ̀, ẹni ọdún 46, Chibueze Odah, ẹni ọdún 41, Ejiofor Nwali, ẹni ọdún 35, Eke Peter, ẹni ọdún 22, Monday Paul, ẹni ọdún 24 àti Chukwuma Zainab, ẹni ọdún 37. Lára àwọn dúkìá ẹni ẹlẹ́ni tí a rí gbà padà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn yìí ní fóònù Tecno Camon aláwọ̀ búlúù kan àti kóló ọta ìbọn mẹ́ta tí wọ́n ti yìn. Lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí, gbogbo àwọn afurasí tá a ṣàfihàn wọn yìí la ó fojú wọn balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùn-ún-rẹ́rẹ́.